Ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run, mo kí wa káàárọ̀. Gbogbo kíbi tí ẹ bá ti ń gbọ́ mi, gbogbo kíbi tí ẹ bá forward message yìí dé, mo gbàdúrà pé lórúkọ Jésù Kristi Olúwa, ibi tí ń bá ọjọ́ rìn kò ní jẹ́ ìpín mi àti yín. Ara nínú Olúwa, mò ń pè wá níjà lówùúrọ̀ yìí wípé ńbo la bá ìrìn àjò gbàgbọ́ wa dé. Mo fẹ́ ká mọ̀ pé bíbọ̀ Jésù ó súnmọ́ etílé, bíbọ̀ Jésù Olùgbàlà ó súnmọ́ etílé. Jésù sọ wípé nígbà tó ń bá dé, ǹjọ́ á bá ìgbàgbọ́ láyé? Ẹ wo bí gbogbo rẹ̀ ti di ránhunràhun, ẹ wo gbogbo rẹ̀ ti di rúdurùdu. Ọ̀pọ̀ àwọn ikọ̀ àti ìríjú Ọlọ́run wọ́n ń sáré lé owó, wọ́n ń sáré lé òkìkí, wọ́n ń sáré lé ipò, wọ́n ń sáré lé ọlà, wọ́n ń sáré lé àtiga. Hey, ara nínú Olúwa, Bíbélì wípé ayé ń kọjá lọ àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀ gbogbo. Bíbélì wípé kìkì àwọn tó dúró Olúwa nìkan ni yóò jogún ayé. Àwọn tó bá dúró Olúwa nìkan òun ni yóò lè lùlà, òun ni yóò lè sá àsálà fún ẹ̀mí wọn. Bíbélì wípé tó bá fẹ́ ẹ̀mí rẹ̀ yóò sọ ẹ̀mí rẹ̀ nù. Hey, ayé tá a fẹ́ yìí yóò mọ̀ lẹ́yìn. Ẹ̀yin ará nínú Olúwa, ọ̀pọ̀lọpọ̀ ìjọ ni ò wá sóòótọ́ mọ́, ọ̀pọ̀lọpọ̀ olùṣọ́ àgùntàn ni ò fi òótọ́ ọ̀rọ̀ bọ́ ìjọ Ọlọ́run mọ́. Wọ́n wá ń sọ ohun tí etí ayé fẹ́ gbọ́, wọ́n sọ ohun tí etí àwọn ènìyàn fẹ́ gbọ́, nítorí pé kán lè rí èrò kó sọ́dọ̀ ara wọn. Ẹ gbọ́ ná, gbogbo orí tẹ̀ ń kójọ wọ̀nyí, ẹ ti gbàgbé pé ó jíyìn ni. Bíbélì wípé a kò ní sáláì farahàn níwájú tẹ Kristi láti jíyàn gbogbo tá a ṣe nínú ara, ìbáṣe rere, ìbáṣe búburú. Ẹ ń kó àwọn orí wọ̀nyí jọ, ẹ ń tẹ̀ wọ́n, ẹ gbà tọwọ́ wọn, nítorí pé kíni? Nítorí pé kẹ́yìn lè di ọlọ́lá, torí pé kẹ́yìn lè di olówó. Tẹ́ ẹ bá di olówó náà tán, kí lẹ tó fẹ́ dà lẹ́yìn rẹ̀? Kí lolówó tó fẹ́ dà lẹ́yìn owó níní? Ara nínú Olúwa, ẹsẹ̀ mẹ́fà mọ́ ní gbogbo tá a lé kiri. Jésù wípé kíkọ́ mọ́ lé ìjọba Ọlọ́run náà, lẹ́yìn rẹ̀ ohun gbogbo tó kù a ó fi kún fún wa. Ohun àfikún lẹ́ lé kiri. Ẹ̀yin ikọ̀ àti ìríjú, ẹ ń lé ohun àfikún kiri, ẹ ti gbàgbọ́ pé ẹ ó kú. Joseph Ayọ̀ Babalọlá, bàbá ti sùn, ó ṣiṣẹ́ rere, ó sì sùn nínú Olúwa. Bàbá sì ní ìsinmi ológo lẹ́yìn ayé. À ń sọ̀rọ̀ bàbá yẹn títí di àkókò yìí. For past 60 years tí bàbá yẹn ti kú, à ń sọ̀rọ̀ rẹ̀ ní rere. Ẹ̀yin náà ẹ ti gbàgbé pé ó kú. Tẹ́ ẹ bá kú, kí la sọ nípa yín? Kí ni ayé ó sọ? Kí ni àwọn ọ̀run ó sọ? Ẹ má gbàgbé o wípé ayé á jẹ́rìí gbè yín, ọ̀run á sì jẹ́rìí gbè yín. Yín tẹ́ ẹ bá gbé ilé ayé ṣe, àwọn ọ̀run á ròyìn, bẹ́ẹ̀ ni ayé ròyìn pẹ̀lú. Nígbà tó bá di ọjọ́ náà, kí lẹ ó sọ níwájú ẹlẹ́dàá yín? Tẹ́ ẹ torí pé kí èrò lókùnù jọ yín, tẹ́ ẹ bẹ́rí òtítọ́, tẹ́ ẹ sọ òtítọ́ mọ́, tẹ́ ẹ fi ọ̀nà òtítọ́ hàn yẹn. Àwọn tó nílò ronú padà, ẹ sọ ọ̀rọ̀ ronú padà fún wọn mọ́. Ẹ wá sọ ohun tí etí wọn fẹ́ gbọ́, ohun tí etí ayé fẹ́ gbọ́ lé ẹ̀yin fi ń gbọ́ wọn. Ẹ má gbàgbé o wípé àtẹni tó kọ̀yàn jọ, àtẹni tá kó jọ, lọ́jọ́ kan ní gbogbo wa yóò kú. Lọ́jọ́ kan la ó sin gbogbo wa lọ́kọ̀ọ̀kan. Nígbà tí a bá pajúdé tá a kúrò láyé, níbo la ó yọjú sí? Ẹ má gbàgbé pé ayé á tán, adùn ayé á tán. Tí èjì ẹ bá tẹ̀tí súnmọ́ 60, 70, kí ló tún kù nínú ayé? Kí ló tún kù tó ń wá mọ́ nínú ayé? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa a ò ronú ìgbẹ̀yìn, a ò ronú ìgbẹ̀yìn. Bíbélì wípé kí ni wàá jèrè nìyẹn tó jèrè ayé tó sọ ẹ̀mí rẹ̀ nù? Ẹ wo bí ayé àwọn ọ̀dọ́ ti ń bàjẹ́ lọ níta, síbẹ̀ tí wọn ò ní ṣọ́ọ̀ṣì tí wọ́n lọ ní, wọn ò rí olùṣọ́ àgùntàn tó lè bá wọn wí, wọn ò rí àwọn olùṣọ́ àgùntàn tó lè sòótọ́ fún wọn. Gbogbo àwọn ọmọ di yahoo yahoo síta tán, àwọn obìnrin náà wọ́n di aṣẹ́wó síta tán. Ẹ wo bí ikú ọ̀dọ́ ṣe pọ̀ ju ti àgbàlagbà lọ. Nítorí kíni? Nítorí pé àwọn wọ̀nyí owó náà lajú sí, ohun ayé náà lajú sí. Ìjọ tó sì yẹ kó fi Ọlọ́run hàn wọ́n, akọ àfi Ọlọ́run hàn wọ́n, nítorí pé bóyá wọ́n mú wá sí ṣọ́ọ̀ṣì àbí àárí ẹ̀bùn wọn lò. Ọ̀pọ̀lọpọ̀ olùṣọ́ àgùntàn yẹn bá ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ sùn nínú ìjọ tirẹ̀, bó ni ó sì lè bá wọn sòtítọ́? Ara nínú Olúwa, mo bẹ̀ wá, mo rọ̀ wá, ìkẹyìn ayé la wà yìí. Èṣù sì ń fi àrékérekè wọ́ ọ̀pọ̀lọpọ̀ lọ́nu náà. Jésù sunkún, orí ẹkún ni Jésù wà lọ́run, orí ẹkún ni olùgbàlà mi wà lọ́run. Ó ń ké tatata nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí tí pásítọ̀ ń dá lóró, àwọn ẹ̀mí tí wòlíì ń dá lóró, àwọn ẹ̀mí tí pásítọ̀ àti rẹ́fẹ̀nì kójọ, táwọn bíṣọ̀bù kójọ lórúkọ ara wọn tí wọ́n kọ̀ láì fòótọ́ bọ́, àwọn èyí sì ń kú, wọ́n sì ń lọ ọ̀run àpáàdì. Ẹ̀jẹ̀ gbogbo àwọn tí ẹ kọ̀ láti fi òótọ́ bọ́ á béèrè lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin wòlíì èké, ẹ̀yin pásítọ̀ èké, ẹ̀yin àpọ́sítélì èké, ẹ̀yin rẹ́fẹ̀nì èké, ẹ̀yin bíṣọ̀bù èké, gbogbo yín pátá, gbogbo ẹ̀ àwọn tó yẹ kẹ́ ẹ fi òótọ́ bọ́ láyé, tẹ́ kọ̀ tẹ́ ẹ fi òótọ́ bọ́ wọn, tí ẹ tẹ̀ wọ́n títí tó fi kú, tẹ́ ẹ fi ẹ̀tàn gba gbogbo tọwọ́ wọn títí tó fi kú, ẹ̀jẹ̀ wọn á béèrè lọ́wọ́ yín. Ọlọ́run á béèrè ẹ̀jẹ̀ wọn lórí yín. Ọlọ́run alààyè á béèrè ẹ̀jẹ̀ wọn lórí yín. Àfi tẹ́ bá ṣe àtúnṣe, àfi tẹ́ bá ṣe àtúnṣe, àfi tẹ́ bá padà sí ọ̀dọ̀ ẹlẹ́dàá yín. Gbogbo ẹ̀yin wòlíì èké, ẹ̀yin èké pásítọ̀, ẹ̀yin èké evangelist, ẹ̀yin èké apostoli, ẹ̀yin èké ẹni mímọ́, ẹ̀yin èké tí ẹ pera yín ní rẹ́fẹ̀nì, ẹ̀yin èké tí ẹ pera yín ní bíṣọ̀bù, Oyè kànsìkànsì lẹ́ ń lépa kiri, bó ti wù kẹ́ gbé ètò ẹ gbòye kan, oyè kan wà tó yẹ pé dandan ni bẹ́ẹ̀ lépa rẹ̀, bẹ́ẹ̀ lépa rẹ̀, ẹ gbà RIP ní rest in peace. Ǹjẹ́ rest in peace ni ó jẹ́ fún yín àbí rest in pieces? Ọ̀pọ̀lọpọ̀ la sọ pé rest in peace lónìí, ṣùgbọ́n rest in pieces ni ó, torí pé kí ni ìgbé ayé wọn bí Ọlọ́run nínú, ọ̀tá Ọlọ́run ni wọ́n tá fi kú. Bó tilẹ̀ sí pé ayé ń pariwo, ayé ń kókìkí wọn, ayé ń pàtẹ́wọ́, ayé sọ pé ìyẹn rere ni wọ́n, ṣùgbọ́n ọ̀run mírí fún wọn, ọ̀run sunkún lórí wọn ni. Ara nínú Olúwa, mo bẹ̀ wá, mo rọ̀ wá, ewu ìgbà kẹyìn lélẹ́yìí. Bíbélì wípé ó ní nísinsìnyí ní ìgbàgbọ́ wá súnmọ́ etílé ju ìgbà tí àwa ti gbàgbọ́ lọ, torí pé kí ni òru bù kọjá tán, ilẹ̀ sì fẹ́rẹ̀ mọ́. Àkókò ewu ìgbà kẹyìn láwa yìí, èyí tí Sátánì fi ẹ̀tàn àti wọn ayé wọ́ ọ̀pọ̀lọpọ̀ lọ sí ọ̀run àpáàdì. Ẹ wo bí àwọn èèyàn ti múra lọ ṣọ́ọ̀ṣì bí ajá. Ẹ wo ìmúra rédèdè tí àwọn èèyàn mú lọ sí ṣọ́ọ̀ṣì, tí àwọn olùṣọ́ àgùntàn wọn ò sì lè bá wọn sọ òtítọ́. Ẹ wo bí orílẹ̀-èdè ṣe burú tó, ẹ wo bí orílẹ̀-èdè ṣe rí, nítorí pé kíni? Nítorí àìlè sọ òtítọ́, nítorí àìlè sọ òtítọ́ àwọn ikọ̀ àti ìrìjú Ọlọ́run. Bíbélì wípé òtítọ́ ní gbé orílẹ̀-èdè lékè. Ṣùgbọ́n ẹ wo bí tí irọ́ bá wa dé, ẹ wo bí tí irọ́ bá wa dé, gbogbo rẹ̀ lórí irọ́ ni, gbogbo ohun tí a ṣe lórí irọ́ náà ni. A sọ àwọn èèyàn di business center, a sọ àwọn èèyàn di customer. Àwọn tí Jésù kú fún, àwọn tí Jésù jìyà fún lórí igi àgbélébùú, àwọn tá a torí wọn kan Jésù mọ́gi, a sọ wọn di customer. Àwa ń gbà wọn sí yẹn, a gbà wọn sọ̀hún, tọwọ́ wọn là á mọ lágbà àti ìgbà, a mọ ìdíje léèyàn. Kí lẹ ló ń ṣe yín? Irú ogun tó bá ń ṣe náà ni ó depend irú owó tẹ́ gbélé lórí. Ẹ wọ́n á demand ransom lọ́wọ́ àwọn ènìyàn nítorí pé kẹ́ lè gbàdúrà fún wọn. Gbogbo ẹ̀yin wòlíì tẹ́ ń ṣe bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ ń ṣe bẹ́ẹ̀, ìdájọ́ burúkú Ọlọ́run agbọ́n lórí ayé yín, agbọ́n lórí àwọn ọmọ yín, agbọ́n lórí aya yín, agbọ́n lórí ìpè irọ́ tẹ́lẹ̀ jẹ́ tẹ́lẹ̀ ń gbé kiri. Ìpè orí yín á sọnù lójijì. Ọlọ́run á kọjú ìjà sí yín, á kọjú ìjà sí ilé yín. Gbogbo bẹ́ẹ̀ ṣe bà Jésù lójú jẹ́, tẹ́ fi gbà gbogbo pa Jésù lẹ́kún, nítorí ikùn yín lọ́lọ́run yín, ikùn yín ló pè yín. Bíbélì wípé ikùn wọn ni Ọlọ́run wọn. Bíbélì wípé inú fún oúnjẹ, oúnjẹ fún inú, gbogbo rẹ̀ yóò dópin. Ṣùgbọ́n àwọn yìí wọn ò ní ronú. Ẹ ronú, ẹ ronú òpin ayé yín, ẹ ronú gbẹ̀yìn ayé yín. Ọjọ́ kan lè bí apààyàn nìyàn ní lẹ́nu jẹun mọ́, ọjọ́ kan lè yàn ní mẹ́bí mọ́, ọjọ́ tá a bá ti kú ló ń gbogbo parí. Kí ló dé tó jẹ́ pé ohun ayé asán lẹ́gbàá kí Èṣù kó máa fi tàn yín? Ẹ nẹ́ni ikú Jésù, ẹ fi òótọ́ bọ́ ìjọ. Ìjọ òtítọ́ wá di ìjọ tí àwọn ènìyàn lè kí ìfẹ̀bọ̀ mọ́ tán. Wọ́n á rí àwọn ìránṣẹ́ Ọlọ́run òtítọ́, àwọn ènìyàn rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá wọn. Àwọn tó ń fi òtítọ́ hàn wọ́n ní ẹ̀yin wòlíì èké ti sọ àwọn ènìyàn di ọ̀tá wọn. Wọ́n wá rí àwọn ìránṣẹ́ Ọlọ́run òtítọ́, wọ́n rí wọn gẹ́gẹ́ bí ìránṣẹ́ aláṣejù, gẹ́gẹ́ bí ẹni títí ẹ̀ pọ̀, wàhálà rẹ̀ pọ̀, ẹ̀ ṣó nìkan ni ẹ̀. Nítorí pé kíni? Nítorí pé ẹ̀yin ti gbéra yín kalẹ̀ láti máa fi ọ̀nà irọ́ hàn àwọn ènìyàn. Bíbélì wí nínú ìwé Jeremáyà, ó lẹ́mi kò sọ nǹkan kan, ó ní ṣùgbọ́n àwọn yìí sáré. Gbogbo ohun tí ẹ sọ fún wọn, gbogbo prọfẹ̀sì irọ́ tí ẹ sọ, Ọlọ́run ò rán yín, ìmúrí lásán ni. Gbogbo ohun tí ẹ sọ yìí, ẹ ń sọ torí àti rówó gbà. Tán bá fún yín lówó tán, kí ló tún kù tẹ́ tún fẹ́ fowó ṣe? Lẹ́yìn owó kí ló tún kù? Lẹ́yìn tẹ́ bá fi gbogbo ayé yín jalè, tẹ́ ẹ kọ́rọ̀ jọ, tẹ́ ẹ lọ lóyìnbó, tẹ́ ṣe gbogbo ẹ̀, kí ló tún kù tẹ́ ẹ tó fẹ́ gé lẹ́yìn rẹ̀? Àbájọ Jésù wípé kí ni ó jẹ́ èrè nìyẹn tó jẹ́ èrè ayé tó sọ ẹ̀mí rẹ̀ nù? Ẹnikẹ́ni tó bá sọ ẹ̀mí rẹ̀ nù nítorí tòun, ó ní yóò rí iye. Ó ní ṣùgbọ́n ẹnikẹ́ni èyí tó bá kọ̀ láti dìnnà ara rẹ̀ láti tẹ̀lé, yóò sọ ẹ̀mí ara rẹ̀ nù. Ẹ̀yin bàbá bàbá bàbá, ẹ̀yin màmá màmá màmá, èyí tẹ́ ẹ mú òtítọ́ tẹ́ kọ̀ láti fi bọ́ ìjọ tí Olúwa gbélé lọ́wọ́, ẹ má gbàgbé pé ẹ ó jìyìn o, ẹ ó jìyìn o, ẹ ó jìyìn o. Lóòótọ́ lè má bẹ̀rù ènìyàn, lóòótọ́ lè má bẹ̀rù ẹnikẹ́ni, ẹ lè mọ sọ pé kò sẹ́ni tó tó yín, ẹ àti gbọ́. Ṣùgbọ́n rántí pé ẹ ò dá ara yín, ẹ̀yin kọ́ lẹ dá ara yín, Ọlọ́run ló dá yín. Ẹ ó sì kú lọ́jọ́ kan. Gbogbo iṣẹ́ tẹ́ fi èrú kójọ lórí olórí òkò lọ, gbogbo àwọn tẹ́ palẹ́kúnjẹ láyé lọ́lọ́run á béèrè lọ́wọ́ yín. Nígbà tẹ́ bá sì wá kú tán, kí ni ó jẹ́ èrè yín? Nítorí náà mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin wòlíì èké, gbogbo ẹ̀yin èké pásítọ̀, èké evangelist wọ̀nyí, ẹ padà sí ọ̀dọ̀ Ọlọ́run, ẹ padà sí ọ̀dọ̀ ẹlẹ́dàá yín, ẹ fi òtítọ́ bọ́ ìjọ tí Ọlọ́run gbélé lọ́wọ́, ẹ ṣiṣẹ́ náà gẹ́gẹ́ bí Ọlọ́run fẹ́, kí Ọlọ́run lè fún yín ní èrè tó tọ́ fún yín. Èrè ènìyàn ò tó nǹkan, èrè Ọlọ́run ló ga jù, èrè Ọlọ́run ló ga jù. Ẹ dúró ní ìpè tí Ọlọ́run fi pè yín, kí ẹ sì sọ òtítọ́ fún ìjọ Ọlọ́run, kí ẹ sì yí àwọn ènìyàn búburú lọ́kàn padà. Ọlọ́run yóò sì ràn lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe ṣe bẹ́ẹ̀.